Bá pè ẹ́, ṣé o ṣe tán láti tẹ̀lé ẹ́? Jésù pè mí, ó bá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó sọ wípé kí n máa tẹ̀lé òun. Mo sọ wípé tí mo bá tẹ̀lé ọkọ, ó sọ wípé ẹkún mi á dẹ̀rín. Jésù pè mí, ó bá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó sọ wípé kémi ṣá máa tẹ̀lé òun. Mo sọ wípé tí mo bá tẹ̀lé ọkọ bàbá o, ó sọ wípé ẹkún mi á dẹ̀rín. Jésù pè mí, ó bá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó sọ wípé kémi ṣá máa tẹ̀lé òun. Mo sọ wípé tí mo bá tẹ̀lé ọkọ o, ó sọ wípé ẹkún mi á dẹ̀rín. Sinmi o má padà, sinmi o má padà, Jésù sinmi o má padà lẹ́yìn mi. Sinmi o má padà, sinmi o má padà, Jésù sinmi o má padà lẹ́yìn mi. Sinmi o, sinmi o, sinmi o bàbá, àṣẹ sinmi o, Jésù sinmi o, má padà lẹ́yìn mi.